Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Martin Sinero. Ọlọ́ọ̀kọ̀ Joy, Bàbá Gift, ó ní ṣubú dànù. Lọ́lá lọ́wọ́ bá gbẹgbẹ́jẹ ìrawọ́ rẹ̀ wọlé tó ojú pa o. Martin Sinero. Amájú ẹ ṣe àmì. Martins onínú bínú bẹ́ẹ̀ náà ó pẹ́ mọ́. Òye. Martins Sinero. Onínú bínú bẹ́ẹ̀ náà ó pẹ́ mọ́. Òye. Onínú bínú bẹ́ẹ̀ náà ó pẹ́ mọ́. Ọba tí bẹ́ẹ̀ rí òkò wá sí kò ẹ̀ bẹ́ẹ̀ o. Tẹ́ ẹ bá délé bá mi kí mọ́fì Ìjẹ̀bú. Ọkọ̀ Ràṣídà. Àtàkẹ́ máa bẹ̀kẹ́ máa wíkí. Àtàkì ń bọ́ fi ta mi. Pẹ̀lú yóò bá ọ̀rọ̀ sí. Yé òyìnbó ẹlẹ́kọ̀ọ́ aláṣẹ sílá. Ẹ bá mi kí jù láǹsì rẹ̀ bá délé. Sọ́jú Ìbàdàn. Pẹ̀lú ìsìnkú mọ́rọ̀kọ̀ àtàkì ń bọ́ fi ta mi. Kálukú dárúkọ kándídẹ̀tì ẹ̀. Pẹ̀lú Fátìrù. Gbogbo ìlànà tí pátápátá. Fátìrù ọmọ Mùṣí. Sàkátà kàkà àmọ́rù ẹ̀ bàbá mi kí. Aláàjì káàmọ́rù ọlá àrùn kan bàbá kan. Ẹ tọ́jú ẹ̀ fún mi ọmọ tó gbọ́lá kọ́lá ọ̀gbọ́lá ọmọ tó gbọ́lá. Ẹ tọ́jú ẹ̀ fún mi ọmọ tó gbọ́lá kọ́lá ọ̀gbọ́lá ọmọ tó gbọ́lá. Ẹ tọ́jú ẹ̀ fún mi ọmọ tó gbọ́lá kọ́lá ọ̀gbọ́lá ọmọ tó gbọ́lá. Inú mi dùn, àṣà tí mo dá yẹn ló jẹ́ fún mi kọ́lẹ́ kọ́lẹ́ ṣòkòlẹ́ ló jẹ́ fún mi kọ́lẹ́ ṣọ́. Haúsá àlàṣà tí mo dá yẹn ló jẹ́ fún mi kọ́lẹ́ kọ́lẹ́ ṣòkòlẹ́ ló jẹ́ fún mi kọ́lẹ́ ṣọ́. Ó ti lẹ́lẹ́ àṣà tí mo dá yẹn ló jẹ́ fún mi kọ́lẹ́ kọ́lẹ́ ṣòkòlẹ́ ló jẹ́ fún mi kọ́lẹ́ ṣọ́. Ọmọdé wa àpáṣà àlàṣà tí mo dá yẹn ló jẹ́ fún mi kọ́lẹ́ kọ́lẹ́ ṣòkòlẹ́ ló jẹ́ fún mi kọ́lẹ́ ṣọ́. Olórí ọ̀tọ̀ oríṣi. Ibi gbọ́dọ̀ lọ ọ̀gá wa.
Ká tó pè wọ́n ní aláàtì tí máa dún ní àkáǹtì Kẹ́mi Kẹ́mi ò kàn jẹ́wọ́ ni. Àwọn tó bá ti donate ṣáájú ẹ̀ ká tó porúkọ wọn kò ní sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀. Ká má bàa gbé ṣòro wá. Kọ́wọ́ pé kò ń travel. Ọmọ bòtí sí òní ẹ donate. Àdùnní àdè. Ìgbà tó bá ti kan donation lẹ́nu nípa máa lejú. Ó yóò lè ràn mí. Láìdé Bákàrè. Lẹ́yìn Amẹ́ríkà lẹ́yìn pépà. Láìdé Bákàrè, if you trust Láìdé Bákàrè, we sure. Always there for our colleagues. And then, go, go. Àwọn ẹ̀mí ló gbórúkọ yín wá o, wọ́n ṣe pé mò ń ṣojúṣàájú. Mo rántí ìgbà kan, òyìnbó, gbogbo nǹkan lọ́mọ máa kọ ọlọ́pàá sí. Gbogbo nǹkan jù èmi ò tí tò sí ẹ̀. Òun rò sínú ni o. Ó ti kọ ọlọ́pàá. I think you want to toast me, you want to ask me out. Ó ti kọ ọlọ́pàá. Nígbà máa jọ òyìnbó lójú. Mo jẹ wàgò ìlọ lọ́dọ̀ ìjọba sọ yìí. Mo wá mú òfin àti àsálà mo jẹ́ lé lórí. Mo fi sópa ayé wọn jẹ́. Àwọn sọ tí mo mú wá láti Áfíríkà.
Movie. Oh, are very important. That will show and signify your support to the effort Kemi Afolabi has been contributing to the entertainment industry. Fúnkẹ́ Adéṣiyàn, Honorable Lọ́la, Fúnkẹ́ Adéṣiyàn, ọmọ ìpàdé máa ń ṣe activism ni. Ẹni pé mi ò ní gbéraga, mi ò gbéra mi ní ambassador, àmọ́ ìtẹ̀mọ̀, ọ̀pọ̀ máa ń dá mi lọ́lá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àmọ́ mi ò kì í sọ̀rọ̀, mi ì ní sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ jẹ́ ní Amẹ́ríkà lòdì tó wá fẹ́ ìgè. But I want to say a big thank you to my colleagues, my fans, everybody, for giving it me that I should become a human rights ambassador. I want to thank the United States Embassy for the art recognition. Yeah. Kaka, ṣẹfẹ́ donate ní tẹ́lẹ̀ wọ́n mi látàárọ̀. Bí káká ò tẹ̀lé ní láti donate, láì tí wọ́n máa kó bá wọn láàrin èrò. Wọ́n máa lọ wọ́n sí straight lẹ́tìtà, ẹ̀ tí ìdáwó ẹ bá bọ̀. Ẹ̀gbà ilé káká wọn máa regret kó ń ga òun tóbi. Á ní fún kí ni kí ló pè mí fún? Tí mi ló yẹ kó pè. We're trying to buy time. Gbogbo ilẹ̀ mẹ́jọ wà sí àìdè. Kí ló ní kó gbé ẹgbẹ̀gbẹ́? Aláwọ̀ o. Ah, yébà. 4, 5, 5. Ìyá Nọ́tà, I love you guys, Papa. Thank you for being there for my friend. Àwọn ìyá wa nu, kò sí bàtà délé jáde ló jẹjẹ. Bàdé lóru ìyá Nọ́tà bá dìde, àwọn kíṣì fún wa. Thank you for being there for us. For all other colleagues of Kemi Afolabi, thank you. Deputy Speaker, sir. Deputy Speaker, sir. Ẹ ti donate. Cash entertainment. Cash and entertainment. That is dollar. Wọ́n máa ní láti donate. Right honorable sir. Right honorable sir. Donation, sir. Ẹ sí sir. Ẹ sir. You donate to support Cash and Entertainment. We are trying to pray and to a bigger edifice and shoot high-tech movie and people have donated. Inú yóò lè wà láàrin wa bí kẹ́ má donate. So ẹ kàn bá mi donate. Kí àwọn èèyàn lè gbọ́. Ẹ bá mi fún deputy speaker ní àtẹ́wọ́ tó rinlẹ̀. Ẹ bá mi fún deputy speaker ní àtẹ́wọ́ tó rinlẹ̀ Kẹ́mi Afọlábí. The deputy speaker has just blessed your company. Please approach him to collect your cash. Ẹ sún mọ́ deputy speaker ẹ gbà á. Ẹ̀yọ́ ọmọ yìí ẹ ṣe ẹ̀rọ ajé ṣe o. Orí mi wú ọ̀ ẹ̀ lagi mọ́. Deputy speaker wà bí. Bẹ́ẹ̀ lagi mọ́ mi, wọ́n fi òfin bá yé ẹ̀jẹ̀. Òfin tí ò ní rí lẹ́kọ̀ọ́ mọ́. Ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run ẹ̀jẹ̀ bàrà bò mí o. Ọ̀ àní òṣèré. Ẹ kọ́ ẹ kọ́. Mo lọ lẹ̀ bẹ́ẹ̀ ni. We are going to be enjoying the company.
Tí bá ṣe tán máa fi ṣàkóló sí i, mo fẹ́ máa dé bẹ́ẹ̀ láàárọ̀ kùtù. Ó yá pàmò.
We'll be having the celebrant dance shortly. Ẹ ready, ẹ jó, ẹ gbádùn.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.